Ọ̀pọ̀lọpọ̀ wa ti sọ ọ́ di sàárà, ọ̀pọ̀lọpọ̀ wa ti sọ ọ́ di sàárà. Gbogbo ìgbà lẹ́yìn àwọn afáàn ṣàlàyé fún wa, tẹ́ bá fẹ́ yọ sàkáàtì gan, pé sàkáàtì lẹ fẹ́ yọ, àwọn sàkáàtì tó dáa jù kódà nínú Ramadan báyìí, ó dáa jù tíyẹn bá ń yọ sàkáàtì púpọ̀. Àmọ́ sàkáàtì tẹ́ ẹ mọ̀ yọ lásìkò yìí báyìí, gbogbo ẹnikẹ́ni tẹ́ bá fẹ́ yọ ọ́ fún, kìí ṣe pé ká fẹ́ yọ sàkáàtì ká wá pín sínú ẹ́ńfílòpù pé Alhaji wa Muhammadu Sọ́ọ̀là ń bolẹ̀ wà, ẹ dákun ẹ yọjú sí wa, ẹ gba àpò àwọn àpòwé yìí, ó jẹ́ 20, ẹ wá wọnú àpòwé nì, ẹ wá gba àpò mẹ́wàá mẹ́wàá ń bẹ̀, ọ wà ní sàkáàtì tàdán tọdún nìyí o.
Ẹ máa pín fáwọn ìlà ilẹ̀ kọ̀ọ̀kan.
Èyí ní í ṣe sàkáàtì o, sàárà ni o, èyí ní í ṣe sàkáàtì, èyí ní í ṣe sàkáàtì. Ohun tí sàkáàtì bá dé ni pé gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ tí Ọlọ́run gbé kalẹ̀, tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ṣàlàyé fún wa, tó bá ṣe pé nínú àwọn owó rẹ̀ ọba ní bóyá mílíọ̀nù 2 péré náà ló fẹ́ yọ, tàbí ó fẹ́ yọ mílíọ̀nù 1 nínú owó náà, ó ti pé owó yìí ńgbà tá a kà á tán ó jẹ́ 1 million lágbára Ọlọ́run tí mo fẹ́ fi ṣe sàkáàtì lọ́dún ni, alhamdulillah. Inú àwọn èyí tó wá fẹ́ yọ ni ọ wá wò gàràràrà pé alhamdulillah, lágbájá ẹ bá mi ké sí, ẹgbàá owó ìwọ gba 500 000, làkàṣègbè ìwọ gba 500 000, insha Allahu bi kudirati. Nígbà tí ó bá fi di ọdún tí ń bọ̀, àwọn tẹ yọ fún náà, àwọn náà tún yọ. So ohun tí ń jẹ́ sàkáàtì ni tó bí ẹ bá ti ṣe bẹ́ẹ̀ nìyí, kò ní ìdí pé bóyá mo fẹ́ satisfy àwọn èèyàn. Islam yìí ṣe pé ká ṣe nǹkan, Ọlọ́run ní ká mọ kí irun súrì, Ọlọ́run ní ká kí irun asri tó jẹ́ rákà mélòó ni súrì àfà?
Mẹ́rin ni.
Irun asri ńkọ́?
Mẹ́rin lòun náà.
Irun magrubi?
Mẹ́ta ni.
Irun ìṣáì?
Mẹ́rin ni.
Naam, gẹ́gẹ́ bí wọ́n ti gbé kalẹ̀ nìyí. Tẹ́ bá wò pé irun sọláàtì súrì yìí nígbà tó jẹ́ mẹ́rin ni, kó lè dùn mọ́ Ọlọ́run, jẹ́ kí n fi méjì kan.
Ó di mẹ́fà.
Ó di mẹ́fà. Tẹ́ bá ti fi méjì kan ní kí lẹ ṣe ni?
Ẹ bá jẹ́ nù.
Ẹ dẹ̀ ọ̀tọ̀ ọtí ọtí ọkọ̀ ènìyàn bá nǹkan kan dé. So nípa ọ̀rọ̀ ètò Islam, kì í ṣe pé àmọ́ da bí ọgbọ́n pé ẹ jẹ́ ká ṣe kinní yìí kó lè dùn. Ohun Ọlọ́run bá gbé kalẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé. Ohun tí Anabi Muhammad bá gbé kalẹ̀ sallallahu alaihi wasallam, ẹ jẹ́ ká. Anabi sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn àlìhùmọ̀ ọ̀hún kò sẹ́nìkan tí ò ní wà lìjẹ́nà àfẹn tí ó bá fẹ́.
Allahu Akbar. Àfẹn tí ó bá fẹ́.
Àfẹn tí ó bá fẹ́. Wọ́n á bèèrè lọ́dọ̀ Anabi Muhammad sallallahu alaihi wasallam pé wọ́n Anabi nínú àwọn sàábé béèrè pé wọ́n Anabi Muhammad ó sọ ní pé báyìí àwọn ta ni ó wá fẹ́? Anabi ní bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá rí ìlànà wọn Anabi pé Anabi báyìí ni mọ́ ṣe, Anabi báyìí ni mọ́ ṣe, báyìí lànàbí mọ́ rìn, tó wà ní ohun tá Anabi sọ pé ká kírun, ohun tá Anabi Ọlọ́run, Anabi ní Ọlọ́run ní ká kírun, Anabi ní Ọlọ́run ní ká mọ́ yọ sàká, Anabi ní Ọlọ́run ní ká mọ́ ṣe dáadáa, ó wà ní láàwọ̀ ò ní ṣe. Ìzàn wo fẹ́ àlìjẹ́nẹ̀ wọlọ́kọ̀ àlìjẹ́nẹ̀ fúnra rẹ̀ ni. So Ọlọ́run bá wa kí Anabi Muhammad ọlá Al-Qur'an al-Karim, Ọlọ́run sì ní jẹ́ kó bàjẹ́, ọlá Al-Qur'an al-Karim. Ilé ẹsẹ̀ rédíò wa ń bí ohun tó fà á tó fi jẹ́ pé gbogbo ìgbà tá a bá wá ká máa lọ nínú àyà mìíràn mìíràn ni, ká mọ tẹnumọ́, ká mọ pè é lọ, ká mọ pè é bọ̀, ká mọ jánẹ́sì pé ohun àfa yìí dùn gan, àfa yìí ń gbìyànjú gan. Bẹ́ẹ̀ ni mo wáyé bẹ́ẹ̀ nínú ẹ̀bùn Ọlọ́run. Àmọ́ gbogbo bí ṣe ń dùn tó ń dùn tí gbogbo ẹ̀ ń ṣe ni ohun tó ṣe pàtàkì, yàní ó yẹ kí àtàfà tí ń sọ gan, ó yẹ kó bí Ọlọ́run kọ́lọ́run ọ̀fọ̀ ọkàn rẹ̀ mọ́.
Ara kí ló kàn lòun náà.
Ara kí ló kàn lòun náà. So ìyẹn gbọ́dọ̀ fọ ọkàn rẹ̀ mọ́. Gbogbo bí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú ilé, lọ́kọ láya, láya lọ́kọ, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gbogbo ẹ̀ jùlọ pátápátá. Alaykum bitaqwallahil azim. Ẹ jẹ́ kí gbogbo wọn páyà Ọlọ́run. Ọba wo ni? Ọba tó tóbi ju gbogbo ohun tí tóbi lọ. Gbogbo ohun tá à ń sọ yìí, alaykum bitaqwallahil azim. Ẹ jẹ́ á páyà Ọlọ́run, ọba tó tóbi ju gbogbo ohun tí ń tóbi lọ. Alladhi amarakum bil insani. Ọba yìí náà ló sì pa wá láṣẹ ipe ká mọ ṣe dáadáa láàrin ara wa, ká ṣe dáadáa láàrin ara wa. Ẹ mọ̀ jẹ́ ó jẹ́ pé inú ọ̀rọ̀ sísọ wa nìkan ọ̀rọ̀ ó dùn, ohun tí ó wà lọ́kàn wa ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹnu wa ni ó dùn, ohun tí ó wà lọ́kàn wa ọ̀tọ̀. Àwọn kan bẹ nínú wa nínú Islam nísìn, pa gbogbo wa bá àwọn àfáà ṣe ń ké, àwọn àfáà ń bẹ nílòmí báyìí kẹrin tó kakú ń ṣe wáàsí, wọ́n ń bẹ káàkiri láyé kẹrin tó kakú ń ṣe wáàsí. Àmọ́ tẹ bá wo agbo náà, agbo àwọn àfáà kẹfà lára, tẹ́yìn náà bá wò, tẹ́yìn bá jókòó dáadáa, èèyàn sunkún, èèyàn mọ̀ sunkún, èèyàn sunkún ní àfáà sọ́ọ̀là, Alhaji wa Muhammadu sọ́ọ̀là, èèyàn sunkún.
Irú ẹkún wo tún ni?
Ẹkún wo ni? Bẹ́ẹ̀ ni, ẹkún tí ó ṣe pé ẹ mọ̀ wò pé báwo ló jẹ́ táwọn àfáà tó wá di kọ́mẹ́díàn báyìí.
Allahu Akbar.
Ẹ mọ̀ béèrè lọ́wọ́ yín ni pé àwọn àfáà tó ṣe kọ́lọ́run ní àwọn àfáà yìí ni wọ́n jẹ́ yanni Wọ́n tọ́ wa sọ́nà nípa qala Allah qala Rasulu. Àwọn náà wá di pé wọ́n wá takura wọn. Bẹ́lẹ̀ bá sọ eléyìí, eléyìí pé láà, bẹ́lẹ̀ bá sọ eléyìí, eléyìí ó pé láà. Ṣe rí fàmí fà ọ́ nínú ẹ̀sìn, kì í ṣe pọ́ bọlọ̀ mújà wá, kì í ṣe pé àáfàá bọlọ̀ bọ́ sórí mídíà tí ó mọ bú eléyìí, kì í ṣe pé àáfàá bọlọ̀ bú ṣíyàn yìí tí ó mọ bú eléyìí. Láà, ìlànà ànẹ́bì kọ́ ni.
Allahu Akbar.
Ànẹ́bì ò ṣe gbogbo ẹni pápápápá, kò sí ànẹ́bì tó ṣe. Àwọn sàhábà lẹ́yìn ànẹ́bì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n bá ń ṣe fàmí fà ọ́ lórí ọ̀rọ̀ kan, tẹ́lẹ̀ bá mú tiẹ̀ wá, tẹ́lẹ̀ bá mú tiẹ̀ wá, ìzàn wọ́n wá jókòó, wọn á wò pé Allahu Akbar. Tó bá jẹ́ bí àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí, ìmáàmù Ṣàfí ni, Àǹbálí ni, Màlìkí ni, Abu Hanifa, tó ń bá gbé kalẹ̀ bẹ́ẹ̀, nígbà tí wọ́n bá fa lọ, wọ́n pé ìṣàn ti tẹ̀lé ìlọ́kùnjú, wọ́n sì gbọ́, wọ́n ṣe ètè láàrin àtúnṣe yẹn láàrin ara wọn. Àmọ́ lónìí, ẹ̀yin náà wo agbo àwọn àfáà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ni ó fẹ́ kó ṣe pé ńgbà míì tẹ bá fẹ́ jáde, tó ń bá ní àfáà, ẹ fẹ́ sọ pé ẹ̀yin sáfáà o.
Allahu Akbar.
Torí náà mo dójú tì yẹn, àwọn ìwà tí ò dání náà, ó yẹ ká pa á tì. Ohun tá a gbé lọ́wọ́, Al-Qur'an al-Karim, kò sí tírà náà lẹ́yìn rẹ̀, kò sí tírà náà níwájú rẹ̀. Òun náà ni Al-Qur'an al-Karim, asa kitabullah alimunasilu wa kitabuhu alimukadas wa habluhu alimatin wa shiratuhu limustakim wa qala nabihi sallallahu alayhi wa sallam wa hiya kansu la yafna wa la yaqsu. Ọlọ́ba wa kí anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Afa Muhammad sọ́ọ̀là.
Naam.
Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀dọ̀wọ́ àwọn àfáà àtàwọn tá a jẹ́ ọmọ kéwú tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀dọ̀wọ́ wa o, ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn tó kẹ̀ lásìkò yìí, kì í ṣe pé Ramadani, àwọn kí wọ́n Ramadani ti ń lọ nìní, Ramadani ti ń lọ nìní. Ah, Ramadani tọdún tó lọ lọ. Aláìsọ̀rì.
Kò lọ.
Ọlọ àbí ọlọ?
Ó lọ.
Ramadani tó lọ lọ́dún ọba wàyà yẹn náà lọ́dún tó lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo látọdún tó lọ yẹn títí òní, ẹ wo àwọn ọmọ ìyá wa nínú Islam, mélòó nínú wọn tó tọ́ wà lálùkìyàmá? Ẹ lè ṣírò wọn.
Ah, kò ṣe ṣírò.
Ẹ lè ṣírò wọn. Tábà ní ká wo àwọn èèyàn, àwọn èèyàn ti lọ kẹrin.
Allahu Akbar.
Èyí náà ti tún wá sí fún wa jàmá. The only thing kan ni pé nílò lòmí ń bí. Ẹ dákun, torí tọlọ́hun, torí tọlọ́hun, gbogbo àwọn tẹ ẹ bá rí tó bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́, pàápàá jùlọ Alhaji wa Muhammadu Sọ́ọ̀là, wọ́n ń gbìyànjú, wọ́n pè wá ní fóònù, àwa ni ó pè wọ́n lórí ọ̀rọ̀ Ìsìláàmù yìí náà ni. Gbogbo àwọn tó yẹ ká mọ rìn lọ́wọ́, àwa náà mọ̀ wọ́n. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì nínú Ìsìláàmù ni pé àwọn kan máa ń sọ pé àfa Máyọ̀wá láti Sòkòdé, wọ́n ní máa ń sọ̀rọ̀ kan pé àwọn kan mọ̀ pé àwọn kan ń ṣe kárí mi. Bẹ́ẹ̀ ni, àwọn tí máa ń ṣe kárí mi, tí wọ́n ń pariwo pé nìkan ń ṣe kárí mi, ìwọ náà ṣe kámọ́rí ọ. Èèyàn fún yẹn lówó, oní ń ṣe kárí mi, àfa sọ́lì, ńgbọ́n náà wá ṣe kámọ́rí ọ, àti kámọ́rí ọ àti kárí mi, ò ṣe kẹ́kẹ́ ń bẹ̀.
Kò ṣe kankan.
Àwọn à ń bu ẹnìkan pé ń ṣe kárí mi, ìwọ náà tiẹ̀ ṣe kámọ́rí ọ. Àwọn tó jẹ́ olówó tó wà ní bíbà yìí, Ọlọ́run ní jẹ́ kí wọ́n lọlẹ̀.
Àmín.
Àmọ́ owó wa tá a bá ní, àṣírí bíbò òun làgbà owó, àṣírí bíbò òun lànàbí Muhammad tọrọ.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run sì gbàdúrà bẹ́ẹ̀. Ẹ dákun jàmá, àsìkò tá a wà yìí, àsìkò tí ilẹ̀kùn àlìjẹ́nà sí, àsìkò tí Ọlọ́run ti gbogbo ilẹ̀kùn náà nẹ́, àsìkò tá a mú àṣetán tá a dé ń ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀, bọ́lọ́run ṣe ṣàlàyé gbogbo ẹ̀ nìyí. Bí ilẹ̀kùn àlìjẹ́nà ṣe wá sí gbogbo wa pátá, Ọlọ́run mọ́sá ṣe wá ní èrò àlìjẹ́nà.
Àmín.
Àmọ́ bá a ṣe ń tọrọ àlìjẹ́nà yìí náà, àti ìfẹ́ kú nísìn. Àbáwọn ní àfa sọ́ọ̀lì.
Kò sẹ́ni tó fẹ́ lọ.
Àti ìfẹ́ lọ nísìn o. Gbogbo àwọn tí ń gbọ́ wa náà, kò sẹ́nìkan tó ti fẹ́ lọ nísìn. Abẹ́ Ọlọ́run, abẹ́ Ọlọ́run, ẹ̀mí gúngún, àlàáfíà ara, Ọlọ́run mọ́sá fi ṣe wá lọ́ṣọ̀ọ́.
Àmín.
Lẹ́yìn wá gbà náà, gbogbo ọ̀nà tá a bá gbà ṣe Ọlọ́run, Ọlọ́run ṣàforíjì fún wa.
Àmín.
Ọlọ́run ṣe àforíjì fún wa.
Àmín.
Àwẹ̀ Ramadan ń dágbére lọ nìyí. Ohun tí èyí náà bá tún kò lónìí, ó tún ti kú bí lónìí ni tẹ̀ bá tó bọ́ sí èní, ìsídà kó sì jẹ́ bí 30 tàbí bí 29 tí a náà ti mọ̀. Èyíkéyìí tó bá jẹ́ náà méjèèjì, Ọlọ́run jẹ́ ká parí ẹ̀ dáadáa.
Àmín.
Ìbádà tá a bá wá ṣe ń bẹ̀, Ọlọ́run mọ́sá jẹ́ ó jẹ́ àtẹ́wọ́gbà. Àwọn tí wọ́n ń sponsor àwọn prógáàmù yìí, wọ́n pọ̀ kẹrin tí wọ́n tó pé lọ́dọọdún tí wọ́n máa ń ṣe. Àmọ́ gbogbo ògbà lèmi máa ń dá wákà fún wọn. Aláìsọ́ọ̀lì, èmi máa dá wákà fún wọn torí gbogbo àwọn tí mo dá ní àyínẹ̀ lọ́dún tó lọ, gbogbo àwọn tí ń ràn bí lọ́wọ́ nílé dúníyà,
Nílé dúníyà.
àwọn tí ń ràn rẹ lọ́wọ́ nílé ayé ń bí, àwọn tí ó jẹ́ kó bàjẹ́ nínú àdínì.
Nílé ayé ń bí. Nínú àdínì.
Àfọlá ọ̀rẹ́ rẹ bẹ̀yẹn Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Dákun máa jẹ́ kó rẹ̀ wọ́n, Rábí Ọlọ́run. Dákun máa jẹ́ kó rẹ̀ wọ́n, Rábí Ọlọ́run. Dákun máa jẹ́ kó rẹ̀ wọ́n, Rábí Ọlọ́run. A gbọ́dọ̀ tọrọ fún wọn ni lórí gbogbo àwọn tí ń bá mú tọrọ kọ́bọ̀ wá, a mọ̀ tọrọ fún wọn ni. A mọ̀ tọrọ fún wọn ni. A bá ń tọrọ fún wọn bẹ́ẹ̀, Ọlọ́run ó sì mọ̀ gbé wọn ga. Àwa tí wọ́n bá sì ń gbé fún náà, ẹ rí i pé ńgbà míì wọ́n pe lágbájá, ẹgbà ẹ̀fílòpù yìí, ẹgbà 20, ẹ bá wa pín fáwọn èèyàn. Inú ẹgún tí wọ́n ní ẹ pín fáwọn èèyàn ni tọ́hún náà bá níbẹ̀rù Ọlọ́run títí ẹ̀ tí wọ́n fún wọ́n ti fún un.
Wọ́n ti fún wọn.
Àmọ́ tó bá kó ànfílòpù 20, tó wá kó 15, tó kó sápò ara rẹ̀, ó jìyà.
Allahu Akbar.
Ẹni ó lè pe ọmọ jìyà ò sí.
Kò sí.
Ó jìyà. Nínú àwọn àfáà wa tí wọ́n ń kọ́ mọ́ṣáláṣí tí wọ́n ní lágbájá, nítorí inú Ramadan ló ń kálukú pa ìwà burúkú tì àtúnṣìnẹ́ lásìkò yìí báyìí, ìsìnẹ́ dúró díẹ̀. Lásìkò yìí irọ́ dúró díẹ̀, ẹ gbọ́, ó dúró díẹ̀ ni o.
Wallahi.
Àmọ́ nǹkan tó dáa jù ni pé nígbà tá a ti lè pààtì nínú Ramadan yìí, ẹ mọ́tò jẹ́ àwọ̀bẹ̀ mọ́ bá da Ramadan. Bàbá jẹ́ onírọ́ tẹ́ pé anabi kẹsọ́ fún wa ní sallallahu alaihi wasallam, ó ní sallallahu anabi ní la yadkhulu jannata anamam, la yadkhulu jannata namam. Anabi ló déwọ̀ kí olófòfò wà lìjẹ́nà.
Allahu Akbar.
La yadkhulu jannata namam. Anabi pariwo, ó di èèwọ̀, la yadkhulu jannata, ó di èèwọ̀ kí olófòfò kó wà lìjẹ́nà. Ẹ wo bàbá wa gbá àwẹ̀ títí tó a jẹ pé sí òfófó náà máa ń ṣe ẹni pé títí ó ń tọ́ ọba ni.
Wallahi.
Tó lẹ́yìn wá gbàdẹ́ sìnẹ́ àtàwọn tá à ń sọ yìí, àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wa, ẹ dákun, ẹ jẹ́ á kó ń bẹ́ o, ẹ jẹ́ á kó ń bẹ́ o. Tó gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ nìní Ramadan ó gbọ́dọ̀ gbà á lọ́wọ́ wa. Tó bá sì ti gbà á tán, yóò jẹ́ pé túbú ilallahi taubata nasuha. Kò jẹ́ bí ó ṣe ti jẹ́. Ọlọ́mọṣá gbàdúrà wa.
Àmín.
Ọlá al-Qur'an al-Karim. Alhaji wa Muhammad Saleh, ẹ jẹ́ bí gẹ́gẹ́ bí àsìkò tẹ́ ń pariwo fún wa kí.